Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máa yé, ọ̀mọ̀ràn ayé ò ráyé rò. Bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Ayé, ayé dòbírípo. 16 rooms, yàrá 16. 16 rooms, yàrá 16. 16 rooms.
Bá mi, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá gbé ẹ̀mí mi, màá rí wípé ọwọ́ agbófinró tẹ̀yìn.
Yàrá 16. 16 rooms.
Mo ti gbà, mo ti gbà, mo ti gbà.
Ọ̀gbẹ́ni Ganiu, orúkọ mi ni Àníkẹ́ Babalọ́lá, matric number 1200238.
Wo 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 wo, àròyé ò ká gbọ́, mo mọ̀ ẹ́ dáadáa. Kí ló fẹ́ o?
Yí èsì ìdánwò mi padà sí bóyá ẹ kó rí. Bí bẹ́ẹ̀ kọ́.
Wo, gbogbo èyí tó kóra ẹ sí kò bá mi rárá. Ó yẹ kó o mọwọ́ wẹ̀ kó o lè bá gbà jẹ nínú ọgbà yìí. Ṣé ìwọ la máa wá máa ṣe kí ni la máa máa létí nínú ọgbà yìí? Àbáwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn ló fẹ́ máa tẹ̀lé kiri, kí náà máa ṣe fún ẹ?
Kí o yí èsì ìdánwò mi padà, ò ń bá mi sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, àbí? Hello? Kí ló ṣe màámi? Ilé ìwòsàn wo ló wà?
Timeless.
Kò sákòókò, bàbá.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀.
Bossman, ta ló tún kàn báyìí?
Ọ̀gá ọlọ́pàá ni.
Ọ̀gá ọlọ́pàá. Ṣé ẹ fẹ́ kó jẹ́ kíákíá ni àbí ká ṣe ní lẹ́sọ̀lẹ́sọ̀?
Timeless, nǹkan tó bá ti yá kan kì í pẹ́ mọ́.
Bossman.
Wọn ò fẹ́ okú, wọn ò fẹ́ ògbáyé.
Ọmọ aráyé wọ́n fẹ́ kó tàràkà, àwọn la fẹ́ ajẹ́ màmá fẹ́ ayọ̀ tí fúnni lóko bí ọ̀pẹ̀rọ. Ayé ò fẹ́ ní fúnre, ayé ò fẹ́ ní fọ́rọ̀, ayé ò fẹ́ ní fúnre, ayé ò fẹ́ ní fọ́rọ̀.
Wọ́n ṣe ìyẹn ọlọ́pàá orílẹ̀-èdè mi. Ọ̀dẹ̀ wo ló kọ ìtàn ayé yín náà? Báwo lèèyàn ṣe máa pa ẹlẹ́ran ara bíi tiẹ̀ tó lè máa dúró síbẹ̀ kẹwàá mọ̀?
Adéjọkẹ́, lóòótọ́ a ní làákàyè, ṣùgbọ́n kí la fẹ́ ṣe lórí tí ẹ̀yin tí ẹ ní làákàyè tí ẹ dẹ̀ ń fi ìrú gbàbùkún?
Kí ló tiẹ̀ dé tí mò ń bá ẹ sọ̀rọ̀ náà? Ìwọ kọ́ mo bá lọ́rọ̀, àwọn ọ̀gá ẹ̀ gangan ni mo bá lọ́rọ̀, lọ pè wọ́n wá fún mi. Àwọn ọ̀daràn wà níta tí wọ́n ń ja ayé orí wọn tẹ̀lé ń fi tipátipá ẹ̀ mú àwọn aláìṣẹ̀ lórí múrí kan yìí nà, àbí?
Mo ti fún ẹ ní gbogbo èyí tó ti sọ sẹ́yìn. Ọ̀rọ̀ owó ẹ̀yìn yẹn mi ò kì í fẹ́ gbọ́. Ọ̀dà, gbọ́ ilé.
Wọn ò fẹ́ okú, wọn ò fẹ́ ògbáyé. Ọmọ aráyé wọ́n fẹ́ kó tàràkà.
Jọkẹ́, ìwádìí àwọn ọlọ́pàá jẹgúdújẹrá lórí ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Fẹ́rànmi òun ló gbọ́ yẹn o. Aago rẹ̀ ló fi hàn pẹ̀lú ohun tí ìwọ náà ń gbọ́ yìí. Kí ló dé tí o ṣekú pa á, tó tún wá ń gbìyànjú àti lo ètí obìnrin bí ẹni wípé odidi èèyàn méjì?
Èèyàn méjì báwo? Báwo? Mi ò lè pa kán gan. Olúwa o.
Ọ̀gá ọlọ́pàá ní ikú kàn. Kí oòrùn tó wọ̀ lénìí, ariwo á sọ nílé wọn. Kò burú.
Ta ni kí n sọ̀tàn mi fún? Bó ni kí n lọ láti Lọ láti bí?
Ẹ pẹ̀lẹ́ màmá.
Àníkẹ́ ọkọ mi. Oríyọmí.
Màmá.
Mo fẹ́ kó wo Àníkẹ́ dáadáa.
Ta ló jí wọn?
Ẹnì kankan ò jí wọn, wọ́n jí fúnra wọn ni.
Ó dáńgbà yẹn, ẹ ṣe gàyà fún wa náà.
Àníkẹ́, o ò lérò pé ojú nọ́ọ̀sì yẹn ó ń wò bákan bákan?
Ẹ létí ọ̀fẹ́, kí la rí gbọ́?
Àníkẹ́, ṣé bí wàá tún ṣe máa ṣe lílé tí mọ́mì náà? Ẹ má bínú.
Ẹ lè lọ wọ́n nísìnyí, ṣùgbọ́n wọ́n ti sùn. Ẹ má jí wọn.
Nígbà wo sígbà wo?
Oríyọmí, bàbá ẹ̀ kan.
Wọ́n lọ wo ọ̀rẹ́ wọn kan.
Bàbá ẹ̀ wà nílé nígbà tí màmí gbé oògùn jẹ, àbí?
Rárá o. Ah, ṣebí màmá ni wọ́n pè mí wípé àwọn fẹ́ bá mi sọ̀rọ̀ nípa ẹ̀. Àti wípé wọ́n sọ fún mi pé ṣé ó dìgbà tí àwọn bá tó jásẹ̀ kó tó di pé wàá dáríjì àwọn. Ìyẹn gangan ló dáyà já mi tí mi fi gbalé wá tí mi ò dẹ̀ fi pè é. Mi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Àníkẹ́, kí ni màmá ṣe fún ẹ? Àníkẹ́.